Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdẹ ọdún bí etí tẹ́ fi ń gbọ́ bọ̀ mà nídìí. Bákan náà, ojú tẹ̀sí fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róńgbé sọnù bí òṣèbí ọmọ. Ọmọ Yorùbá, wọ́n ti yarí o, wọ́n ti yarí. Wọ́n ní nǹkan tí ọmọ Adéyẹmọ ò bá lọ́wọ́ sí pé àwọn ò ní dá sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ti yarí pé nǹkan tí olóyè Sunday Ìgbòho Òòṣà tí ò bá ti lọ́wọ́ sí, àwọn ò ní dá sí i o. Ta ló sọ èyí di mímọ̀? Àkọ́kọ́ náà, mo mú ìròyìn ayọ̀ wá fún yín ni o, láti jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ọba ti yarí o. Àwọn ọba ilẹ̀ Yorùbá ti yarí báyìí báyìí báyìí. Wọ́n ti ń ṣe ohun tó dùn mọ́ wa nínú. Wọ́n ti ń ṣe nǹkan tá a fẹ́ látàrí wípé gbogbo bá a ṣe ń pariwo pé kí àwọn ọba Yorùbá náà ó support wa, kó má fi iṣẹ́ ìdá olóyè Sunday Igboho nìkan. Now, mo ní mo láyọ̀ láti sọ fún yín pé àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá náà wọ́n ti dìde tán lórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àlejò kan ti ń wọ ilẹ̀ Nàìjíríà yìí wá, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, tó wá jẹ́ wípé bọ́n ṣe ń wọlé Yorùbá yìí wá yìí, òun ló wá ń fà á tí àwọn bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Òòyè àtàwọn ọba kankan tó kù tí wọ́n ṣe é fọkàn tán, tí wọ́n fi ń yarí pé irọ́ o, àlejò kálejò tó bá wọlé yìí láì ṣe pé ọmọ Adéyẹmọ mọ̀ sí i, àwọn ò ní gbà ó, nítorí pé ibi tí gbogbo àwọn ọmọ ìlú bá kọrí sí làwọn náà kọrí sí. Ibi tí àwọn èèyàn wọn ń tọ́ bá sọ pé wọ́n fẹ́ làwọn náà máa fẹ́. Àkọ́kọ́ náà, inú mi dùn gidigidigidi wípé àwọn bàbá wa ti ń ṣe nǹkan tí a fẹ́. Inú mi dùn gidigidi torí pé àwọn bàbá wa wọ́n ti ń jó sí ìlú wa. Àwọn náà ti realize pé òótọ́ kò sí nǹkan tó dáa tó òmìnira. Ìdí nìyí tó fi jẹ́ wípé àwọn bàbá wa kankan ti dìde. Ẹ wo, ẹ jẹ́ ká máa yin àwọn bàbá wa nítorí èyí tó ṣe yìí ó fi hàn wípé wọ́n ti gbọ́ igbe ẹ̀bẹ̀ wa. Èyí tó ṣe ti fi hàn pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wa. Ṣé ẹ mọ̀ pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n kóra wọn jọ tó ń ba àwọn ọba wa jẹ́? Bẹ́ẹ̀ ni, àwọn kan kóra wọn jọ tó ń ba àwọn ọba wa jẹ́, tó jẹ́ pé kò sí èpè tó fún àwọn ọba wa. Bí àpẹẹrẹ àwọn Dúpẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ ni, Dúpẹ́ Onítìrí àti àwọn tó kù ẹ̀, àwọn ẹ̀mẹ̀wà ẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ba àwọn ọba wa jẹ́? Pé kí ni ọba wo ni àwọn ọba oníjẹkújẹ. Now, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ti wá bójú wọn jẹ́ o. Ó ti jẹ́ kó yé wọn pé irọ́ o, àwọn ò wà fún ìjẹkújẹ. Bí kò ṣe pé àwọn ti wà fún òmìnira. Bẹ́ẹ̀ ni o, àwọn ti wà fún òmìnira. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn wa ojú wípé nǹkan táwọn ọba wa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ fi ń wò wọ́n. Wọ́n mọ̀ pé àwọn ọba wa ti yí padà. Kódà wọ́n ti yí padà láti ṣe ohun tá a fẹ́. Débi débi pé kò wá ṣe pé yí padà nìkan, wọ́n tún wá dúró nídúró pé àwọn máa gbá front. Àwọn máa bẹ̀rẹ̀ eré ìdíje Yorùbá Nation yẹn o, tó dẹ̀ fi máa bọ́ sí i. Wípé kò sí ohun tó lè ṣẹlẹ̀. Àwọn máa bẹ̀rẹ̀ eré náà. Wọ́n dẹ̀ ti ń fi hàn wá pé àwọn kájú ẹ̀. Gbogbo èyí tí Dúpẹ́ Onítìrí ń sọ yẹn, àwọn bàbá wa ti bójú wọn jẹ́. Ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀. Nítorí ṣeré tí àwọn bàbá wa ṣe, ó fi hàn wípé wọ́n really really fẹ́ kí ìlọsíwájú dé bá wa lẹ̀ Yorùbá. Wọ́n wá tún jẹ́ kó yé wọn pé ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ ní àlejò kálejò tẹ́ ẹ bá mú wá, tẹ́ ẹ mú wá tí èṣe pé Sunday Igboho mọ̀ sí, tàbí kí Sunday Igboho àtẹ̀yìn àtàlejò náà kẹ́ ẹ jọ máa bọ̀, làwọn á tó lè gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ wọ ẹja kàtìrí ṣàwọn èèyàn, ẹja gbọ́ táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni àfi tí olóyè Sunday Igboho bá pẹ̀lú wọn wá ni o. Bẹ́ẹ̀ ni kí wọ́n sì rí lẹ́tà láti ọ̀dọ̀ bàbá Akíntóyè wípé àwọn náà bọwọ́ lù ú. Bẹ́ẹ̀ ni o, àwọn kan ní ẹ jẹ́ kí olóyè Sunday Igboho kó jẹ́ olórí fún gbogbo ẹ̀ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí total freedom la fẹ́. Bẹ́ẹ̀, freedom for olóyè Sunday Igboho Òòṣà. God bless Oòduà nation, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ nǹkan ní nǹkan tó jẹ́ kí wọ́n ṣe fún wa ní wípé kí wọ́n kó wọn lọ sí ìdí òòṣà, kí wọ́n búra fún wọn níbẹ̀, tàbí kí wọ́n fi ọlọ́pàá kó gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, ìyẹn àwọn tó ń ba ọba wa jẹ́, kí wọ́n lọ fi aṣọ péńpé roko ọba. Bẹ́ẹ̀ nìkan ní ẹ jọ̀wọ́ o, ọmọ Yorùbá àtàtà, Olúwa yóò máa wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ nìkan ni mo jẹ́ nìkan tó jẹ́ pé òmìnira Yorùbá mumú láyà mi pọ̀. Bákan náà, bàbá Olóyè Sunday Igboho ṣá, wọ́n ní kí bàbá má lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀wọ́adé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí Ọ̀yọ́ kò fẹ́ rí Olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni ìpè pẹ̀lú tó ń ṣe ó ti fi hàn pé wọn ò fẹ́ rí Olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ kó má di pé wọ́n á ti dẹ okùn sílẹ̀ fún ọmọ Adéyẹmọ. Ṣé kí Sunday Igboho ṣá kó wá lọ ṣe kíni, kó tún wá lọ kó sí inú páńpẹ́ wọn ni, àbí kí wọ́n lọ fi májèlé sí inú oúnjẹ fún ọmọ Adéyẹmọ? Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ràn ọmọ Adéyẹmọ, ẹ má jẹ́ kó lọ sí ibẹ̀, ìyẹn ní Ọ̀yọ́, nítorí ọ̀dàlẹ̀ ló pọ̀ nù wọn. Bẹ́ẹ̀ nìkan ni àfikọ́ Ọlọ́run ọba kó gbà wá ni kó túbọ̀ ràn wá lọ́wọ́ dópin. Bẹ́ẹ̀ nítorí láṣẹ Èdùà, Yorùbá Nation àbọ̀sí, no going back, no retreat, no surrender. Yorùbá Nation is the way. Bẹ́ẹ̀ ẹ̀yà tún ka àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Ó ní, "Ah, we support ọmọ Adéyẹmọ in every way," ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ nìkan ni ẹ̀yin bàbá wa, eléyìí tẹ́ ẹ ṣe ẹ̀ pẹ́ fún wa. Yorùbá Nation is the original way. Bẹ́ẹ̀ ni, not a dry land. Ilẹ̀ òmìnira òun ni ilẹ̀ bàbá wa. Torí ẹ̀, ẹ já máa kí àwọn bàbá wa. Bẹ́ẹ̀ àwọn ọba ìjòyè ilẹ̀ Oòduà Nation, no going back, bàbá Professor Banji Akintoye àti Olóyè Sunday Ìgbòho ṣá ni a máa kó wa dé ilẹ̀ ìlérí láṣẹ Èdùà. Àwọn bàbá wa, ẹ wò ó, inú wa dùn fún ìgbésẹ̀ tí ẹ gbé. Bákan náà, ẹ dákun, ẹ má wàá ṣe ní àṣemọ́. Ẹ túbọ̀ máa wá bu ọwọ́ sí i, ẹ túbọ̀ máa jẹ́ kó mọ̀ pé Yorùbá máa dúró. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni Yorùbá Nation is the only way, no retreat, no surrender. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa bó, ẹ bó, ẹ bó kó lọ fáfá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wà láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Láàfin kí n pé ó dàbọ̀.